Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
It is not possible. What goes round comes around. She allowed the man played her. She loved, or because of her situation. It's unfortunate because no matter what, somebody has lost a lot than another person. You know, the man came prepared, like I said earlier. And today, at least thank God that she's alive, which is more important. And this is America. Whatever she has lost, she can recoup back. But definitely, I'm not sure she can work that much anymore. I feel for her. I feel her pains, but she can't say she doesn't have a fault in everything. Mm-mm. In as much as we have to pity her, feel pity for her and all that, she's not exonerated. Drama. Kí ló dé tẹ̀ ń pè mí? Mi ò ṣe calling. I'm not doing no calling show. Ẹ má pè mí. Nobody should call me. I'm not doing calling show. Ṣé kí n tún lo 2 hours lórí show ni? Let me lock the call. Nobody should call me. I'm rounding up now. Ẹ má pè mí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Mi ò ṣe calling kankan. Almost 5 hours lánàá, kí n tún ṣe calling lẹ́yìn. Nobody should call o. Ṣé ẹ̀yin ń gbọ́ mi ṣá? Okay, ẹ̀yin ń gbọ́ mi lórí Facebook. This is a lesson for us women, the younger ones out there. If somebody like her at her age can fall victim, anybody can fall victim. She's in her 50s. I think it happened when she was in her late 40s. So if she can fall victim, a younger person can fall victim. I should read comments. What is the comments? Okay. Where somebody said, Bola said Okanlomo came to her to stage a comeback, but refused. Okanlomo came here and lied, swearing with Quran that said he's not planning to go back to Bola. You know, I asked that question yesterday. I asked the question, báwo ni Flake ṣe wà? Àwọn ọmọ mi ń kọ́. I asked the question that we heard that you want to go back to your wife. He started swearing. He said there was nothing like that. In fact, èmi ò like àwọn tó bá ń swear. Personally, I don't like people who swear. Those are people who actually lie. They are quick to swear. Ah, tó bá jẹ́ bẹ́ẹ̀ kíkiní kan, tó bá ṣe kíní kan kíkiní kan. I've never liked people who swear. I know what I was doing that yesterday. I did what I needed to do as a moderator. Somebody said, as for you people blaming this woman, and you forget that she's looking for the fruit of the womb. So if every woman looking for the fruit of the womb decided to not use their sense, do you know what will be happening to them now? Yes, I agree she was looking for the fruit of the womb. Go and look at the first video I did for her. I will not say because I'm empathizing with her, I will not say the truth. We are learning lesson from her. Have I ṣe àlù ni? Àlù now. Ṣé ká má sòótọ́ ọ̀rọ̀? Kí ló gba ọmọ lọ́wọ́ Ọ̀kanlọ́mọ fún? Kí ló tẹ̀lé Ọ̀kanlọ́mọ lọ báyàwó ẹ̀jà fún? So because she's looking for the fruit of the womb, kó pa obìnrin míì. Ẹni tó lọ bá tán gbọmọ lọ́wọ́ ẹ̀ tó ń pariwo tó ń sunkún bí kò ń ṣèyàn. Àbí? Kò ní feelings. Tí woman yẹn bá gbabẹ̀ tó kú ńkọ́? Kí ló máa ń ṣe yín àná obìnrin nìwọ náà? Ṣé obìnrin ẹgbẹ́ kan ló ń sunkún bí? Mò ń bọ̀. On this page, àwọn ò àwa biased o, a dẹ̀ mọ̀ anybody rí. So because ó ń look up for the fruit of the womb, obìnrin míì tó lọ hot kó bá tiẹ̀ jẹ́. Tó ló ń look for the fruit of the womb. Alóbìnrin lọ̀tá obìnrin. Look for the àìmọye ní Dayọ̀ Amusa ṣó lọ́kọ tó fi bímọ. Ẹ̀kọ́ làwa ní kéèyàn kọ́ ń bí yìí. We are not blaming her. Whatever decision that she took, the result, the repercussion, òun ló ń fi ilẹ̀ kò kàn wá now. Whatever, this is what I say, whatever decision anybody takes, the problem is on you. Nobody should blame others for anybody. Ṣé ká máa blame? We should blame Okanlomo for what she did.
For example, they were talking about her spending money. Eh? Talking about her spending about 60,000 for wedding. Is that not stupidity on anybody's part? For what? Who is she impressing? What was she trying to what message was she trying to pass? Was she trying to use money to buy that man? You can't buy a man's love. You cannot buy a man's love. Nobody can buy a man's love. A woman's love cannot even be bought too. They can only stay with you as long as you are providing. Whatever she goes through in that marriage, she allowed it. Nobody goes through anything in a marriage without allowing it. As a full-grown adult, as long as you are not a minor, the door, they put a key on a door for a reason. Mo ń bọ̀. The reason why a door has a lock and an opening handle, mo ń bọ̀ o, is for you to open the door and go out. That is why there is a door in a house. So that when the place is not okay, oh, that house is becoming dangerous. So you open the door, you walk out. You don't stay inside. Okay, if a house catch fire, are you going to stay in that house and burn with that house? Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká máa bára wa sòótọ́ ọ̀rọ̀, ẹ má jẹ́ ká wà sentimental. I'm not against her marrying many man. Òun kọ́ ló máa kọ́kọ́ jẹ́ àkọ́kọ́, òun ló máa kọ́kọ́ jẹ́ kejì, òun dẹ̀ kọ́ ló máa jẹ́ last. In as much as tọkùnrin bá ní right àti fẹ́ ọkùnrin obìnrin oríṣiríṣi, tí kò bá wọ̀ kán go into another one, the same thing, a woman has the right too. She has the right too. Àwa ń kẹ́kọ̀ọ́ ń bí ni o, ẹ jọ̀ọ́ o. Àwa ń kẹ́kọ̀ọ́ ń bí ni, à blame anybody, àmọ́ wọ́n rí o. In as much as tọ́rọ̀ wọn bá ti dórí social media, orí social media láti rí, tá a dẹ̀ ń gbé, tá à ń kẹ́kọ̀ọ́ ń bẹ̀. Lóòótọ́ ọkọ pè síbí lánàá, mo ti sọ kọjá, mo lọ́kùnrin yẹn parọ́, kò mọ̀ pé mo ká òun bí tóun ti parọ́. Gbèmí ń wá ìyẹn lọ kó máa sọ̀rọ̀ lọ. Because I'm the moderator, I have to be neutral. So because ẹ ń wá ọmọ, ká má sọ òótọ́ ọ̀rọ̀. Ẹni bímọ ọmọ ló máa sín, ẹni tí ò bí wọn ní gbókú ẹni títì. Ẹ̀yin lẹ́yìn kan tí ò bímọ tó kú sí títì tí ajá jẹ òkú ẹ̀ ni. No, sísin náà máa sín. Kò sẹ́ni tó wá sílé ayé tó gbọ́mọ wá. Kò sí. Nígbà tẹ́ni pé ká pity ẹ̀, ṣóhun pity woman yìí? Ṣọ́ pity ẹ̀? Ẹ̀rín ló rí bẹ̀ yẹn náà. Òun ló ń sọ̀rọ̀ bí yìí náà. Òun ló ń sọ̀rọ̀ yìí náà. Àbọ̀ nǹkan ló ń sọ̀rọ̀. Ó tẹ̀lé ọkọ wa wá wá gbé àwọn ọmọ mi. Help me to call 911. Ṣe bóun náà dì láṣọ ọmú tó ń wọ̀ yìí? Àbọ̀ nǹkan náà ń wọ́ láṣọ yẹn. When the going was good. Woman yẹn náà fìyà jẹ òun. Ó gbọ́kọ mọ́ mi lọ́wọ́. Ó tún tẹ̀lé ọkọ wá gbọ́mọ mi. Ṣóun kọ́ ló ń sọ̀rọ̀? Ah ah. Ṣóun kọ́ ló ń sọ̀rọ̀? Òun ló ń sọ̀rọ̀ yẹn tó wọ white jacket. When the going was good. Kí lẹ fi pé woman yẹn ń fi ìgbà tí wo ilé ìṣẹ̀lẹ̀ sí? And she doesn't have papers. Tí woman yìí bá gbé nǹkan jẹ́ time yẹn ń kọ́ pé gbogbo wàhálà yìí ti sú òun. Tẹ bá gbọ́ voice video láì woman yẹn tá à ń play lánàá, woman yẹn at a point sọ wípé ibi tán ti ń ta oúnjẹ lòun ti lọ ń bá wọn fọ abọ́. Ó ní ibi tán ti ń ta oúnjẹ lòun ti lọ ń bá wọn fọ abọ́. Ó níbi tóun tún ń gbé, ó lọ́kọ tó wá bá òun bẹ̀ wípé kán lé òun kúrò. Ó lọ́kọ tún pé ibi tóun ti ń ṣiṣẹ́, wọ́n tún lé òun. Ó ṣáà wọ́n fẹ́ frustrate woman yẹn kó parẹ́. Wọ́n ń ṣerú ẹ̀ náà. Ọkùnrin míì ṣerú ẹ̀, obìnrin míì ṣe pé kí rọ́nà lọ, tẹ́nìyẹn bá máa kú kó kú.
Èmi ò sí nídìí àbòsí. Mi ò mọ̀ wọ́n rí, mi ò mọ̀ lẹ́yìn anybody. Tí woman yẹn bá ti parẹ́ ìgbà tí wàhálà yẹn pọ̀ jù fún, or in the process tí woman yẹn fall sick tó di vegetable, ta ló fẹ́ tọ́jú ẹ̀? Ẹ dá mi lóhùn, ta ló máa tọ́jú ẹ̀? Bọ̀bọ́ yẹn sọ, ó sọ nínú fídíò, ó ní, "I am fighting for my children." Nígbà tó wá grant interview lánàá bí, ó ní future àwọn ọmọ òun lòun wá jà fún. Òun ló ṣe ń gbà àwọn ọmọ yẹn lọ́wọ́ gbogbo àwọn obìnrin. Ìwọ wá gba ọmọ sáyà. Ẹ̀kọ́ ni kóbìnrin míì kọ́ tó bá pàdé ọkùnrin kan tó ti kó ọmọ rẹpẹtẹ kan látọ̀dọ̀ àwọn obìnrin, kó wá lóun gbé wọn wá fún ẹ, òun gbé obìnrin ọmọ wá fún ẹ, ó fẹ́ lo ìwọ fi pa obìnrin míì. Ẹ wá ká ní woman yẹn kú, kò sí ẹni tó máa gbọ́ nǹkan kan mọ́. Ẹ jọ, ká ní woman yẹn kú, ó tán nìyẹn, kò sẹ́ni tó máa gbọ́ anything mọ́. You don't say because o fẹ́ gba nǹkan àbí torí o fẹ́ fẹ́ ọkọ kó bá tóbìnrin míì jẹ́. Nǹkan tó bá ṣe, ó ń dúró sẹ́ǹkùlé fún wọn náà. Ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́ lórí ọ̀rọ̀ ọkùnrin. Ọkùnrin tó lè sú lẹ́nìí wàá wá tì torí ẹ̀, ó dẹ̀ la ojú ẹ̀ sílẹ̀ tó treat obìnrin ẹgbẹ́ ẹ̀ bẹ́ẹ̀ yẹn. Woman yẹn, òun ni woman yẹn rí dìmú, kò rọ́kọ wọn dìmú, ọkọ ti sá lọ, ó ti kọ́ ọmọ sínú mọ́tò. Woman yẹn wá gbá òun dìmú pé kò ní lọ. Ó wá bu aṣọ ẹ̀ so pé, "You go nowhere." Ká ní woman yẹn kú, òun ló máa jìyà àwọn ọmọ yẹn. Kò sẹ́ni tó máa gbọ́ gbogbo nǹkan nípa woman yẹn mọ́. Òun ló máa ṣe bíi pé èmi ni mo tọ́jú wọn. Ìfá ó lè lóhun lòun bí wọn gan. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù. Àwa claim àwọn ọmọ yẹn, ìyá àwọn ọmọ yẹn, wọ́n á ti sín dànù. Kí ló yẹ tí ò kí ló tẹ̀lé màá yẹn lọ fún? Nǹkan tó bí ìgbà tí mo rí fídíò mi, kí ló tẹ̀lé màá yẹn lọ síbẹ̀ yẹn fún? Wọ́n dẹ̀ ní there are other videos débi wípé wọ́n ná, there is another video. Gbogbo yín gbọ́ lánàá nígbà tí mò ń béèrè lọ́wọ́ máa yẹn pé wọ́n ní fídíò kan.
Ẹ kú òwúrọ̀.
Sorry, mo ní there was one video. I was asking the man, mo ní there was a video they said ẹ̀yin méjèèjì ipe ẹ lọ síbi tí máa woman yìí ti ń ṣiṣẹ́, ẹ pé government lórí woman yìí, ẹ mọ̀ pé kò ní paper, pé kán lè dá padà. Mo ní fídíò yẹn, báwo ló ṣe dé ta? Máa yẹn lòun kọ́ lòun jù síta, pé woman yìí ló jù síta. There are so many videos. Ó ní woman yìí ló jù síta. Òun ni kó search mind ẹ̀, níbo lòun náà ti gbàṣẹ. Níbo ló ti gbàṣẹ? O ò lè bá tèèyàn kan jẹ́ kó fi gòkè. It's unfortunate wípé nínú gbogbo wọn, gbogbo wọn, they are victims. Máa yẹn, òun lè kó ẹ dá, but she could not see and on time. Máa yìí ti bí àwọn ọmọ tiẹ̀ rẹpẹtẹ, wá jókòó tì í, òun bá jẹ adúrú ìyà yẹn débi pé ó ń sọ fẹ́ pé kó má ṣe dé òun, kó máa lọ ṣe night. Ó ti pa already pẹ̀lú iṣẹ́ night tó ní kó máa lọ ṣe. Ó ti pa already. Ẹni tó ń sọ fún ẹ wípé ọkọ ẹ, ìyá ẹ ò lè bẹ gbénú ilé, ìyá tó bí ẹ kò lè bẹ gbénú ilé. O ti mọ̀ wípé marriage yẹn ti tán pé ah, no, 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 no. O ti mọ̀ pé Of course, máa yẹn náà yìí máa jẹ tiẹ̀ tó bá tásìkò, but gbogbo life tó ti ń destroy yìí ń kọ́, àtàwọn tó ń fàyè lẹ̀ fún ó wá lò fẹ́ sọ̀rọ̀, kó sọ̀rọ̀. Àwọn èèyàn ní question tó máa bí tó bá sọ̀rọ̀ ló ṣe lóhùn ò ní sọ̀rọ̀. Wọ́n ní question tó máa bí. Èmi ò fẹ́ gbọ́ pé wọ́n use ẹ̀, wọ́n use ẹ̀, wọ́n use ẹ̀, wọ́n use ẹ̀, kó tún lọ pa ẹlòmíì lẹ́kún. Is she a baby? Is she a dummy? Is she a minor?
Full grown adult, a woman of 40 something, ó wá ń tẹ̀lé ọkùnrin lọ bá ex ẹ̀ jà. Trauma burúkú. Obìnrin lẹni tó sọ̀rọ̀ yẹn. Ṣe bó lọ́kọ ńlé? Tó bá jóbìnrin, tó o bá lọ́kọ, máa ti ní boyfriend rí. Kí ex girl, kí ex boyfriend yẹ àbí ex husband yẹ kó wá gbé girlfriend yẹ dání àbí ìyàwó ẹ̀ kó wá bẹ́ ẹ jà. Bàbá ńlá trauma, bàbá ńlá trauma. What goes round comes around. Whatever we sow, we reap. That is my own something. Nǹkan tá a bá gbìn la máa ká. Èèyàn kan ò lè gba àlùbọ́sà kó lóun fẹ́ kẹ́fọ̀ọ́. O ò lè gbin rice kó níṣu ló máa kó. Kò possible. Torí náà, ká ṣe rere, ká ṣe mẹ̀dọ̀. When it comes to relationship matter, lọ́rọ̀ ọkọ àtìyàwó, lẹ́yìn kó máa ṣe of course, at a certain age, you're not gonna meet a young He should be back now. Yes, ó ti padà. Yeah, ó ti padà, ó ti padà, mo ti ṣe. He's back. Battery yẹn ló sọ pé ó low, so he's back now. No audio, there should be audio now. Ẹ check audio, ẹ ti padà. Ah ah. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Má yẹn play wọn ni. Gbogbo obìnrin, gbogbo àwọn obìnrin yẹn ni victim, including Bọ́lá gan tó gbọmọ ìyálé náà. Àwọn ọkùnrin wáyé kọkùnrin kan jẹ́ kó lọ ṣẹ̀ sí ọjọ́ iwájú ẹ àbí ṣẹ̀ sí ilé ayé ẹ. Lẹ́yìn kó máa ṣe ohun tó bá ń rojọ́. Ah, ó ga o. Ah, báwo lẹ lè ṣe wá ṣe sí? Ah, lẹ́yìn ìyẹn, bó fẹ́ lọ jàjà kan kó lọ dá ìjà ìjà kò kùn ẹ́. If he wants to fight the woman, let him go and fight. It's none of your business. If he wants to do anything, it's none of your business. I'm bringing those children for you. No, let those children remain with their mother. Their mother is not a danger to them. Except their mother is a danger. But because the man has plan, he knows what he's doing. If he doesn't know what he's doing, he will not take those children and still be calling where that woman is working so that the woman can be depressed or go back to Nigeria. Ó wá kun ẹ̀, ó lò fẹ́ sọ̀rọ̀. Nobody is asking her to talk. Let that man roll video. I saw one video he was bringing where they were sitting down doing love in Tokyo. Was that love genuine from his heart? Was the love really genuine from his heart? Was the love genuine from his heart? And you will have seen the sign. You will have seen the red flag. A man that has married many, many women. Ó wá fẹ́ ṣèyàwó, ìwọ ló wá ń kówó sílẹ̀ nígbà tó ń ṣépè fún mi. Ìwọ tó fẹ́ ṣèyàwó ni kò kówó sílẹ̀. Ah. Tó ti fẹ́yàwó rẹpẹtẹ, tó ti ṣoríṣiríṣi, ó wá fẹ́ ṣèyàwó, máa wá ó wá nú adúrú owó yẹn. Wọ́n lẹ́jọ́ ń ṣe pepper dem tẹ́lẹ̀ ní now, tí social media yẹn wá di èèwọ̀ nísìn. Àdájọ́ àwa ń kẹ́kọ̀ọ́ ni o. Kò sẹ́ni tó ṣerú ẹ̀ tó mú jẹ o. Ẹ̀kọ́ ni kóbìnrin kọ́ nínú eléyìí. Àìbímọ kò pààyàn lórúkọ dà. Àìbímọ kò sọ pé ò jẹ́ èèyàn. You have a lot of people that will decide, "I don't want to have children." The other wife said it. Ìyẹn Bọ́lá. Ó ló ń gba owó lọ́wọ́ òun. Woman yìí dẹ̀ ti sọ̀rọ̀ yẹn ti pẹ́. Kẹ́ tó kó kẹ́ tó di pọ̀rọ̀ wà tí ẹ wọra dáadáa.
That is not a red flag for you? But this woman said, ah, he doesn't want to work, he's collecting my money. And you as the new wife, kó wá jẹ́ kó rí tiẹ̀ pé. I'm not judging o, we are learning. I'm just bringing out points pé okay, the second wife ó mà ní kò náwó, kò ṣe kínní, the other wife tó wà nílé báyìí báyìí ló mà ṣẹlẹ̀. Ah, kó wá máa tẹ̀ jẹ́jẹ́, kí ìwọ náà wá ṣe kínní, kó máa dẹmọ bí ológbò. You don't know where this thing is going to be. Ó wá love, ó wá love títí títí gbogbo nǹkan tó ń ṣe, ó wá fi kó gbogbo ọmọ wá fún ẹ, ó wá dà wọ́n sí ẹ láyà. Who does that? And their mother is still alive. Their mother want their children back in their life, but you don't want the children back in that woman's life. How does this sound listening to this video as a mother? I mean, as a woman, yes. How does this sound in your ears? And you are laughing. You were laughing in this video. Ó tún sọ fún, ó rẹ́rìn-ín, ó ní wọn ò lè bọ́lẹ̀. Àwọn ọmọ wọn, ọmọ máa yẹn ò lè bọ́, ọmọ woman yẹn ò lè bọ́lẹ̀. Ó tún sọ, ó ní wọn ò lè bọ́lẹ̀. Ṣáwọn ọmọ ẹni wọn tó ní wọn ò lè bọ́lẹ̀. Woman yẹn dẹ̀ ń fa ọkọ ẹ̀, ó fa ẹ̀ pé ẹ bá mi gbá àwọn ọmọ mi. Ó dẹ̀ ń rẹ́rìn-ín with that kind of pain in that woman's mouth, coming from her mouth, the sound coming from her. Ó dẹ̀ ń sọ wípé àwọn ọmọ yẹn ò lè bọ́lẹ̀. How did you think that woman was feeling? I will repost it tí n bá ṣe tán sìn. Gbogbo obìnrin tó ń gbọ́ kínní, àfi tó yẹ pé wọn náà gbọ́kọ lọ́kọ tó ti fojú obìnrin tó wà nílé rí lo ò ní feel pains woman yìí. Ẹjọ́ wa ń bí ni now. Wọ́n dẹ̀ náà ìmọye fídíò lẹ ti jù síta dáadáa, but because ó ti pẹ́, mo gbọ́ blogger kan tó wà very involved in this case. One, kí lorúkọ woman yẹn? Ẹ jẹ́ ká jọ, no, ẹ jẹ́ ká jọ rí gbọ́ or something. Is it ẹ jẹ́ ká jọ rí, ẹ jẹ́ ká jọ gbọ́? As I was told, ẹ jẹ́ ká rí gbọ́ àbí nǹkan kan. I heard that woman saying pé if not that most of those videos, ó ti pẹ́, ọ̀rọ̀ 5-6 years, ó ní táwọn bá tú gbogbo ẹ̀ sílẹ̀, ọ̀dọ̀ woman ni mo ti rí some of this clip. Ọ̀dọ̀ ẹ̀ náà láti rí fídíò tá a gbọ́ lánàá when the Bola was speaking. Ẹ jẹ́ ká rí gbọ́, mo ṣáà pé ẹ jẹ́ ká ṣe kinní kan. Thank you. Ìgbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ ni wọ́n ṣe ń rí àwọn kinní pages yẹn. Ẹ jẹ́ ká rí gbọ́ yẹn, mo ti gbọ́ fídíò ẹ̀rí ńgbà tọ́rọ̀ yọ talking gbà kan gba mi tí màá ṣe nǹkan lórí social media like 7-8 years ago. So mi ò, mo wá tún rí ọdún ẹ̀ ní fídíò tá a gbò lánàá yẹn tí Bọ́lá yẹn ti ń sọ̀rọ̀, tó ti ń sọ̀rọ̀. Okay, Yeye Kudi also interview Kudi then and beg Kudi to take it easy with Bola, the baby mama. Ṣé mọ̀ pé mi ò sí lórí social media ńgbẹ̀? Mo sọ pé I don't know all these people. I don't know them. I said it, Irene. I said all the women are victims, but this particular one, òun gan fúnra ò ní empathy. Kò ní àánú fún obìnrin ẹgbẹ́ with this video, only this clip, and they say there are so many other clips that wọ́n bá tí téèyàn bá lè rí wọn. She didn't try here. Kò try rárá níbí. Àwọn ọkùnrin kan wà ń bẹ, òfarunwájú pọ̀ mọ́ tìpàkọ́ ni wọ́n, òfarunwájú pọ̀ mọ́ tìpàkọ́, and they are, irú wọn máa ń love bomb, and he's still doing that love bombing even till now. The woman said she's done with you. Ó dẹ̀ yín post the video, love, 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 love for what? How do you expect that woman to come back to that house to come and do what? You want her to come back to a house where you have camera all over the place? You want her to come back to a house tí wà àtàwọn ọmọ tó tọ́jú tẹ́tí lọ testify against her in court, and délé ẹjọ́ dé ṣe ọ̀rẹ́ náà, wọ́n ti ilé ẹjọ́ dé ṣọ̀rẹ́, and you are saying people should beg her? All of you better move on. Ẹ bá wa kó gbogbo nǹkan tó kù, ẹ kó kúrò lórí social media. Tẹ bá ìbí síta máa sọ̀rọ̀, ẹ kó kúrò lórí social media, kó ní kálukú máa lọ láyọ̀ àtàlàáfíà.
Bẹ́ẹ̀ bá dẹ̀ fẹ́ fẹ́ra yín ni kò kàn kùn káyé. Bàbá tún rí fídíò yẹn àti pé congratulations o, they are back o, ọkọ àtìyàwó. Wọ́n ní tọkọ àtìyàwó bá ṣe kí ni tán bá rí ara wọn, alárenà ayẹ̀bá. Irene Ugochukwu, love at what age? Irú senseless love wo nìyẹn? At what age? At what age do you love still stupidly? When you are not an Idibia. Do you hear what is happening to Annie now? Ká nírú àwọn ọmọ kéékèèké tó ń bí ọmọ 30, ọmọ 20, 25, 28. Irú àwọn bá love stupidly, when we understand. But when you are in your 40s, almost 50, you are loving, oh, forí pípé love. You now go and use 60,000 to do pepper dem wedding for a man. Ẹ má jẹ́ sọ̀rọ̀ yìí di àwàdà mọ́ yín lọ́wọ́ o. Aproko mo máa tó lọ, má bínú àbúrò. This is the only show I'm doing today. At 50, you are doing pepper dem love. For what? Oh, the man now said, ẹ bá mi bẹ̀ ẹ́. Mò ń gbọ́ lánàá yẹn ká bẹ̀. Ẹ̀bẹ̀ wo ni ká bẹ̀? When you have already put camera all over the place in the house, usual the trust is cancelled. When already she's almost spying, kó tún padà síbẹ̀ yẹn, ó nǹkan bá padà ó fẹ́ lọ kú ni. Women, what we are doing on this page, learn. We don't know them, we are not judging, but we are learning. We are learning. Love, you can love. Love is beautiful, but you love sensibly. You love with your head intact. You love knowing what you are doing. Wàá rí sign ẹni tó ń love náà, there is not an abuser. There are some people, not until they beat you. There are mental abusers, emotional abusers, psychological abusers, financial abusers, name it. Abuse póríṣiríṣi. And you will be seeing it. Irú àkúbẹ̀ wedding wo lẹ ń ṣe tẹ́lọ ná 60,000? Àkúbẹ̀ wedding ni. Aproko má lé mi o. Ọlọ́run ṣe bí òkúkú ṣàgbìn débi pé wàá pa kinní mọ́ mi lójú. Àkúbẹ̀ wedding ni. A wedding of a man that has plenty plenty children. Ẹ wá fẹ́ ṣe wedding, ẹ rọra ṣe níwọ̀nba. Ẹ wá ná 60,000. That's àkúbẹ̀ wedding. Ó wá tún jọ̀wọ́ ló tún náwó, jẹ́ kọ́kùnrin yẹn ná. Òun ló máa náwó, òun ló fẹ́ ṣèyàwó náà. Ìwọ̀nba tó bá dẹ̀ lè ṣe, that is it. Ìwọ̀nba ìyàwó tó bá lè ṣe, tó bá jẹ́ ìpín kọ́tàgbára ẹ̀ka, that's fine. Ṣé bóun ló yẹ kó fẹ́? Why are you spending so much? Oléyàn fẹ́ pa ẹ́, èèyàn fẹ́ strangle lẹ, ó fẹ́ gbé pílò wọlé, ó wá ní a máa bẹ̀bẹ̀ kó padà wá. Kó padà wá ṣe kí ni? For her to come and finish what she say she wants to do. Ẹ má jẹ́ ó padà wá. Aláàjì tó bá pẹ̀ ń wo show mi, ẹ má bínú. Ọ̀kan lọmọ ẹ lè máa wò mí, àbẹ́ni tó bá mọ̀ yín. Ẹ má jẹ́ kí woman yẹn padà wá. Ṣé mọ̀ pé ó fẹ́ pa yín? Kó má jẹ́ pé á gún yín. Àwọn kan náà gúnra wọn lánàá o. Lórí kí náà ń porúkọ ẹ̀? Lórí Valentine tó ń gúnra wọn pa, ó wà lórí péjì mi. Ẹ má jẹ́ ó padà wá o. Ẹ̀yin náà lẹ sọ pé wọ́n fẹ́ pa yín. Why do you want somebody that wants to pa you? Ah, or else kó má jẹ́ pé nǹkan tẹ́ fi ń ṣe ọmọkùnrin yẹn lẹ̀ ní bá tẹ bá tají. Ẹ jẹ́ kán máa lọ, kó ní kálukú lọ yọ láyọ̀ àtàlàáfíà. Wọ́n láwọn ò ṣe mọ́. She said she no wan do again, na by force. Allow her to go. She said she is done. He said if you like, put any video outside. She said any video you see, you don't see her. Kí ló ń porúkọ kíní tó ń pe kíní yìí? What is the name of that thing she said she did on her eyebrow? Ẹ jọ, kí lorúkọ kíní eyebrow tó ń ṣe yẹn? Ní òun orúkọ àwọn kíní yẹn. Na pepper dem wedding. Ah, Akube wedding lèèyàn fi ń ṣe pepper dem. Akube grade C àbí grade D? Is grade D sef. Na grade D wedding she dey take do pepper dem. Grade D wedding. Grade D wedding. Na im she dey do pepper dem. Microblading, thank you. It's not tattoo, microblading. Microblading this thing. And she said if you don't see this microblading, you don't see her nose bleeding. I sorry, I know nose kini.
Kí ọ̀rọ̀ wọn kò kó kọ́ gbogbo wa lọ́gbọ́n. Bẹ́ẹ̀ ni o. Ta ló sọ̀rọ̀ yẹn náà? Ima Isa. Bẹ́ẹ̀ ni, kí ọ̀rọ̀ wọn kó kọ́ gbogbo èèyàn lọ́gbọ́n. Ẹ̀kọ́ gidi eléyìí ò ń ṣe movie mọ́, ìrírí ayé gidi leléyìí, ìrírí ayé tó tóbi tó nípọn. Kí làlájí kí lẹ sọ pé fẹ́fẹ́ ẹni ẹlẹ́ni ṣe ombre, not ombre, microblading. Bó dẹ̀ jẹ́ ombre náà ni. No, it's microblading. She said if you don't see microblading, you don't see her nose piercing, she's not the one. She said that's the only thing that will identify her, that she's the one in the video. Any video they bring out, na old video. So ẹni bá tó bá létí kó gbọ́. You are in a marriage in abroad. Documents tẹ́ bá ní, it should be in both names. Rent ẹjọ́ ń san ni, even ìtẹ̀ ìbájọ́ sọ tó jóúnjẹ ló ń ṣe, jẹ́ kórúkọ ẹ wà nínú rent, jẹ́ kórúkọ ẹ kó wà nínú rent. That guy played that lady big time. Ó play lady yẹn big time. Àfi tá a bá fẹ́ parọ́ fúnra wa lókù. Ó play woman yẹn big time. Òun náà dẹ̀ fall. She saw all the signs, she saw all the everything that this guy, ah ah, nílùú òyìnbó, ọkùnrin tó lè láyà gbàǹgbà gbangba lọ gba ọmọ lọ́wọ́ yàn. O ti mọ̀ pé ọ̀nà kì í má sọ pé ọ̀nà, o ti mọ̀ wípé àwọn yẹn burú nílùú òyìnbó, ẹ̀rù òdẹ̀ bá. But because he has you as a cover ló ṣe lè ṣe nǹkan tó ṣe yẹn. Without you, he wouldn't have done what he did to that woman. But you were there with him. Ìwọ ló ní paper, ìwọ ní cover ẹ̀. Tẹ́nitì bá ṣẹlẹ̀, you are the citizen that is covering him up. That was why he did what he did to that woman. Tí woman yẹn fẹ́ ya wèrè ní títì tó ń pariwo, "Ẹ bá mi gbọ́mọ mi o, ẹ bá mi gbọ́mọ mi o." Ṣé o mọ̀ pé ẹni tó bá gbọ́mọ lọ́wọ́ ẹ̀ lè ya wèrè? How many of you that are tẹ máa ń wò mí lórí show yìí, there was a day tí I was doing one show on this my platform, there a lady called in. Orí lady yẹn ti spark. Lady yẹn, bóyá Black American ni. She just stumbled on my show and she called. She said they took her children from her. Ẹ rí i pé orí lady yẹn ti snap, ó ti snap pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀. And she went on and on and on for almost 40 minutes tí ò dákẹ́ ń jọ yẹn kí n tó já kúrò lórí fóònù. Táwọn èèyàn ní kí n jẹ́ kó vent, kó dà pé ó ní èèyàn láti bá sọ̀rọ̀. Ẹni tó bá gbọmọ lọ́wọ́, orí ẹ̀ lè yí. Wọ́n wá gbọ́, ẹ wá gbọmọ lọ́mọ, ìwọ náà wá tẹ̀lé lọ. Woman yẹn dẹ̀ ń pariwo, ń sunkún pẹ̀lú oró burúkú. Ó wá lọ ń ṣe pepper dem pẹ̀lú àkúbè, ọkùnrin àkúbè, ọkùnrin grade C àbí grade D, tí ò ń ṣe pé bóyá you are the first woman. Tẹ́ bá tiẹ̀ máa ṣe ìyàwó, you should have been the one to pay for it. Okay, you remember, very incoherent on that day, tó ń sọ kọ́ńtàn kọ̀ǹtàn kọ́ńtàn kọ̀ǹtàn jọ́ náà. Because ẹ mọ̀ wípé ìwọ níwèé wọn bí Bọ́lá lè kó pọlọ́pàá. Bọ́lá mọ̀ pé tóun bá pọlọ́pàá, wọ́n lè dáhùn padà kóun má ra àwọn ọmọ òun mọ́, bí ìyáálé ò ṣe rá àwọn ọmọ tiẹ̀ náà mọ́. Bọ́lá ní láti gbà kádàrá fọ́lọ́hun. Ẹni ẹlẹ́ni ó bá ya kọjú mọ́ṣẹ́, ẹ fún l'opportunity àti kọjú mọ́ṣẹ́. Ìwọ ń tọ́jú ọmọ, wọn ní o máa ṣe night o. Ọ̀tá ẹ̀ ò bá dẹ̀ kú sórí ẹ̀, òun ló fa stroke tó ní. Ẹni tí ò bá sùn dáadáa, torí èmi ò compromise oorun mi bí ṣe wà yìí. Tó bá ti wọ 50, once you are 50, aproko, once it's 20 minutes time, stop me. Once you are 50, you are not resting very well, you are open to have stroke. Take it or leave it. Èwo ni àkúbè? Àkúbè grade C, grade D ní tiẹ̀ lélẹ́yìí, kì í ṣe grade C. Àkúbè mànù ló fẹ́ nà. Ẹni tó ti bí èèyàn pa, àwọn kan ti bímọ fún, kan ti bímọ fún, àìmọye girlfriend sùn, ìwọ wá gbé o wá ló ń ṣe pepper dem pẹ̀lú àkúbè wedding. Ẹ wo àkúbè wedding ni, àkúbè wedding ni. You are 50 years old, a man is now telling you it's now before 20, before 50. God bless you, ọmọ Alake. Partners in crime àbí partners in crime. 50 years old, ọkùnrin kan wá ní kó máa lọ ṣe night kó lè tètè kú.
Ngbò bá dẹ̀ kú tán, aya lọ bá jọba. She don pa ìjọba ya fún ní citizenship, ó tán nìyẹn. Ẹni ẹlẹ́ni ó yá ní be doing night, me I will be doing day. Kí lóye tó ń wò ṣe night? After all, Uber tà ní night ju during the day lọ. They pay, you pay more tó bá wọ Uber lálẹ́ than during the day. Why is he not doing night? Why you are doing day? So that wàá lè sùn gẹ́ dáadáa bí obìnrin, kó má lọ ní stroke. Ó wá ní kó má lọ ṣe night, ìwọ náà má lọ ṣe night, òun wá ń ṣe day. A ṣe day, a padà wọlé lọ́sàn-án gangan. Ìgbà tó yẹ kó máa sùn, wàá ẹ̀ṣẹ̀ wá gbé báàgì, wàá lọ, wàá wà lórí ìjókòó tílẹ̀ máa fi mọ́, ẹsẹ̀ àwa ga gèlètè. Aunty, what of you ọkùnrin at 50? Ṣé we don enter pension? Ẹ ti ń wọ demurrage bọ̀ díẹ̀díẹ̀. Ẹ ti ń wọ demurrage. Bọ́lá Ọlábọ̀dé, ẹ ṣọ́ra yín o. Àkúbẹ̀ wedding ni. Ní o máa lọ ṣe night. Ah, alájí ẹ̀ burú díẹ̀ o. Kí ìyá tó ti wọ 50 máa lọ ṣe permanent night. Ẹ fẹ́ kó tètè kú. Ẹ fẹ́ kó ní stroke. Stroke náà ló pàpà ní anyway. Sleepless nights. It gets to a stage in life. Uh-uh. Go and read about it. Better be praying for the Ejire not to interview outsiders about you, Ọ̀kanlọ́mọ. Èjìrẹ́ ò lè bí outsider nípa ẹ̀, ẹgbà ìsọnù. Bọ̀bọ́ yẹn ó ti tighten up nǹkan. Ó ti tighten up nǹkan. Ìwé ẹ̀ máa lọ, ẹ gbàgbé ẹ̀. You are forgetting that the child, first child ẹ ti wà nínú military. Ẹ ti gbàgbé pé kan nú àwọn ọmọ ẹ ti wà military. Ọmọ tó wà military yẹn, tó wọn bá fún ọmọ yẹn, á yanjú ẹ̀ tó bá gbàgbé. Òótọ́ tó wà nú ẹ̀ nìyẹn, reality ni. Ọmọ ẹ̀ tó wà tó ti wọ military yẹn, mo rí ibi tó ti ń dress ọmọ yẹn, ọmọ yẹn ló máa parí ìwé yẹn fún tí kò bá ṣe. Tó bá involve èjì rẹ̀, ìyàwó máa need àti produce evidence pé ó use òun. Kóòtù náà lọ yẹn, she did not have any evidence to produce for kí náà ń porúkọ ẹ̀, abuse. The time she was supposed to report, she did not report. Lórí irọ́ ni military yẹn tó ló wà ní navy. Nǹkan tí mo rí ni mo sọ. Hey, fake life ni. Báwo lẹ ṣe mọ̀? Báwo lẹ ṣe mọ̀ pé ké fake life? Ẹ má nítorí ẹ like èèyàn kẹ́ máa think with emotions. How did you know it is fake? I don't know him. Mo kún ti bu dáadáa ń sìn pákúbè ni. How do you know it's fake? How do you know? Ó lọ́mọ 20 years old now. So how do you know? 17 lọmọ mi ti wà tọ́nà fẹ́ fún ọmọ mi ní scholarship ní military, 100,000 nígbà yẹn, tọmọ lòun ò lọ. Mummy, do you want me to die? Mo ní no, I'm not going. How do you know? How do you know? How do you know? Because you don't like him, you say it's fake. Ẹ wo, ẹ fi mí sílẹ̀ jèrè. Ẹ wo, ẹ ó máa gbàwé kò gbàwé, ẹ jẹ́ ara máa wò. His wife said it. Oh, his wife said he's living fake life. Okay. If Ejire notice fraudulent act in your papers, you might never get it. Ẹ tó bá ṣebí tí fraudulent kìíní bá wà nìyẹn, is there fraudulent? Remember, Ejire no stupid. Wọ́n mọ̀ wípé tí couple bá jà, wọ́n lè sọ anything against ara wọn. So it is left for Ejire. Everything is left for Ejire. Everything is left for Ejire to decide, not because they are fighting. Ẹ jẹ́ ká sọ tọrọ. Èmi ò ní sọ wípé torí pé mò ń sọ pé ẹ obìnrin kinní kan, nǹkan tó ṣẹlẹ̀ sí lady yóò dùn mí, ó go through ẹ̀, but nǹkan tóun náà ṣe, gbogbo ẹ̀ lèmi wò round. But ṣé yẹn wá stop ẹ̀ níbi tọ́jọ́ dé yìí? Ṣé ìyàwó tán ṣe, ṣé fake ni àbọ̀ original? Ìyàwó original ni, kì í ṣe ẹbu. Wọ́n jọ gbé, wọ́n jọ wà, fídíò wà, àwọn ọmọ jọ wà. Fídíò kan ló gbé jáde yìí náà. Èjìrẹ́ ò rí wọn ro nǹkan báwa ṣe ń ro. Nígbà tí domestic violence wà, kí ló dé tí ò present fact?
Nígbà tó ń fẹ́ gbé ọkọ tóun fúnra ẹ̀ sọ pé kò sí wàhálà. His green card is on hold. Tó bá investigate, wọ́n máa ń hold the green card ńgbà míì, even tí ò bá síjà. Hello, gbogbo alamọ system yìí. The fact pé tí yóò rí bẹ́ẹ̀ kò mí pé tẹlòmíì rí bẹ́ẹ̀. Ẹlòmíì, 2 years ló máa kọ́kọ́ fún un. Time tó bá yẹ kán renew 2 years yẹn sí 10, wọ́n lè má fún un, kán fún ní 18 months again. After 18 months, tí 18 months yẹn bá fẹ́ wá pé, wọ́n á tún wá invite ẹni yẹn again láti ascertain bóyá ó due fún 10. Ó depend tó bá ṣe rò ó. It is at their discretion, nothing decide ẹ̀. Wọn kì í ṣe kíní lórí sentiment tiwa yìí o. He did this, he did that, kò kàn wọ́n. Paper tẹ present. Did she report the guy for domestic violence? No, until ìjà tó ń jà yìí. So òyìnbó too will look at, òyìnbó gan mọ̀ wípé táwọn couple bá ń jà, wọ́n ń parọ́ mọ́ra wọn. So òyìn òkun òyìnbó ẹni sùúrù. Ẹ wo nǹkan tí màá yẹn play lénìí, ibi tí màá yẹn ti smart. Ẹ wá wo nǹkan tó gbé sórí page ẹ̀. Téèyàn bá ń bá láyò tayò, aláyò ló ń bá tayò. Àwọn tó wà ń gbòòrò ló ń bá tayò. Ẹ wá gbọ́. Ẹ ìgbà tí mo rí kinní ilé ni mo.